Ẹ láti ṣe lọ́jọ́ tó ti pẹ́ nítorí àṣẹ tó wà nínú pẹpẹ yìí, lórúkọ Jésù, ó yá kó bọ́ sí ìrọ̀rùn fún ọ. Àṣẹ kejì rẹ̀, lóòótọ́ ló jọ dádì ẹ, òótọ́ ló jọ mọ́mí ẹ, ṣé ẹ kó fogun jọ wọ́n ni? Mọ́mí ò kọ́lé tó fi kú, ṣé òwà ní kọ́lé ni? Dádì ò ralẹ̀ tó fi kú, ṣé òwà ní ralẹ̀ ni? Ẹ gbọ́ dáadáa, ogun tó jẹ ìyá àti bàbá ẹ tó tún fẹ́ bọ́ sí orí ẹ, gbogbo ìwọ tó rí àmì láṣẹ, ó yọ̀rọ̀ pa ọ́ rẹ̀. Àṣẹ kẹta rẹ̀, bí ọwọ́ yẹn sókè dáadáa. Bàbá, kàmí mọ́ wọn kí lè jogún iye. Kàmí mọ́ àwọn tí wọ́n. Bíbélì wí pé ọjọ́ tí Elizabeth gbọ́ Maria, wọ́n ní ọ̀lẹ́ sọ nínú rẹ̀. Gbogbo ìwọ tá a fi kú oríire. Torí pé o tẹ ìtẹ̀dó yìí, ó fojú kan pásítọ̀ lónìí. Mo sọ lórúkọ Jésù pẹ̀lú agbára, ó yá bẹ̀rẹ̀ sí ṣe.
Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà, alágbára tó so ayé àti ọ̀run. Ọlọ́run bàbá tó pè tó wà ní pẹpẹ yìí. Háì! Ọlọ́run ìpè àwọn àyànfẹ́ gbogbo, mo bẹ̀ yín, gbogbo ẹ tó sunkún ní orí òkè lónìí, lórúkọ Jésù, ẹ̀rí kó wọ ẹni lọ. Ìwọ tó wà lórí òkè lónìí tó ń sunkún torí kò léèyàn. Láì wúyà áńgẹ́lì tí ń parí lẹ́rìí tí ayé fi ń dáwọ́ jọ ṣe ní lóore, ó yẹ kó ọdún ayé ẹ̀ lọ. Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà, tó bá jẹ́ pé nínú ìjọ yìí mo ti wọ àkísà rí, tó jẹ́ pé ńgbà tí sùtánà mi bá ya dọ̀kídọ̀kí àpò ẹ̀ mo fi ń lẹ̀ ẹ́, tí ọwọ́ dẹ̀ kàn mí, ọwọ́ kan kàn mí, mo dẹ̀ di ẹni tí ó ń ṣiṣẹ́ yìí tí ayé dẹ̀ rí ògo rẹ̀ lára rẹ̀. Ẹ̀mí mímọ́, gbogbo ẹni tí ò da fúrí tó wọ bí lónìí, ọwọ́ tí ó tún ayé ẹ̀ ṣe, ó yá kó pẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run mi ò, Ọlọ́run bàbá tó pè tí wọ́n wà ní pẹpẹ, Ọlọ́run tó mọ̀ pé bàbá yẹn máa wọ aṣọ ògo kó tó dòkó tí ò kú bí ọdún 10 sẹ́yìn. Ìwọ tó wà lórí òkè lónìí, táyé ti parí iṣẹ́ tó ní ikú ló kàn, tẹ́lọ̀ tó ń gbé aṣọ ọkú ẹ̀ fún ọ̀run gbé wọ́n padà. Ọlọ́run mi, Anna mélòó ló kun sílò yìí lónìí tí àṣẹ fi wọnú ayé ẹ̀ pé àìrọ́mọ lẹ́yìn Èdò? Gbogbo Anna tó gorí òkè lónìí, ó ibi tí ayé gbé ilé ọmọ rẹ kọ́ sí, ọ̀run dàgbà fẹ́ padà. Ọlọ́run ó pè mí pé kí n máa fi àṣẹ sọ̀rọ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ọjọ́ kan ni mo kọ̀yà, mo ní mi jìyà mọ́. Látìgbà náà ló ti pa aṣọ òṣì kúrò lọ́rùn mi. Ẹ̀mí mímọ́ ò, bàbá rí ẹni tí a tó ń fi aṣọ òṣì ṣe lọ́ṣọ̀ọ́. Torí gbogbo orí òkè lónìí, aṣọ ìtìjú, aṣọ ẹ̀sín, aṣọ gbèsè, ó yá bọ̀ dànù. Ìpàdé Jésù àti Bátíméù afọ́jú, ó gbaṣọ agbe, aṣọ atọrọjẹ, ó gbà lọ́rùn ẹ̀ ní. Ẹ̀gbọ́n ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá kanlẹ̀ kúlé ọmọ nìkejì yín, ẹ̀ ní rówó mọ́tò débi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ogun bẹ́ẹ̀ ilẹ̀ lanu gbèmí lónìí. Ọlọ́run Celestia, àwọn èèyàn yóò torí àmàlà wá bí mo trust wọn, wọn ò torí ẹ̀bà wá. Wọ́n gbọ́ pé aláṣeyọrí bẹ́ẹ̀ nìkan, wọ́n sì wá bá àwọn aláṣeyọrí káwọn náà lè bá àṣeyọrí. Ẹ̀gbọ́n, ibi tẹ́ ẹ ti ń roko àwọn òtì tó jẹ́ pé bẹ́ẹ̀ ti ń dáwọ́lé, ayé ń gbé ọwọ́ yìí kú. Ọwọ́ tó kan bàbá Ọ̀ṣọ́fà tí ò jẹ́ kí ìjọ mímọ́ kú síbi tó ti bẹ̀rẹ̀, torí ètò wọn nìyẹn. Wọ́n ní kán lọ mú bàbá yẹn wá, kán lè fi sẹ́wọ̀n gbére.
Tẹ́lẹ̀ bá dẹ̀ kú bẹ́ẹ̀. Ọwọ́ kan kan bàbá yẹn, ẹ̀mí dẹ̀ bá pa àìsà, ó dẹ̀ bọ́ síbi tó ti gbilẹ̀. Ẹ̀mí mímọ́ o, gbogbo ibi tí wọ́n ní kó o ṣiṣẹ́ dé kó o má rí ìṣe mọ́, Ọlọ́run gbé ẹ kọjá bẹ̀rẹ̀. Mo gbọ́ ohùn Olúwa.
Oh, Jésù. Jésù.
Jọ̀ọ́, tó o bá rówó ná lórí òkè lónìí, má banújẹ́.
Jésù.
Torí bí ògo náà ti ń bẹ láàyè, ìwọ tó fi ìgbàgbọ́ wọn bí wá before the count of 42 days. Ah, àánú tó máa mú ẹ kúrò ní oko ẹrú, áńgẹ́lì tó máa yọ̀ǹda àánú ẹ fún ẹ, ó máa bẹ kó mi lónìí. Ọlọ́run ló ní kí n sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ayé ń fọmọ́ pọ́n lójú lọ́lọ́ lórí òkè yìí, ó bí wọn wọn dẹ̀dẹ̀ kó jèrè ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n rán ọmọ rẹ̀ kúrò nílé, wọ́n dẹ̀ ní kó máa sùn tákiri, ó dẹ̀ ṣe wàhálà kó tóbi. Àwọn Ọlọ́run tó pàdé ọmọ onínàkúnà ní ilẹ̀ àjèjì tó gbà padà sílé, tó tún wá rí ògo bàbá ẹ̀ lò padà, ọwọ́ ẹ̀ kó kan ọmọ tó bí. Ọlọ́run sọ nǹkan fún mi ní Isaiah 55, a good reader. Mo fẹ́ gbé máìkì lẹ̀. Isaiah 55 verse 12, 13.
Nítorí tí kì í ṣe ọ̀tá ni ó gàn mí, ǹjẹ́ èmi ìbá pa á mọ́ra? Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó kórìíra mi ni ó gbé ara rẹ̀ ga sí mi, ǹjẹ́ èmi ìbá fi ara mi pamọ́ kúrò lọ́dọ̀ rẹ̀.
Ẹ gbọ́ dáadáa, àwọn èèyàn láwọn gbọ́ nǹkan tí màmá ń ta, ẹ bá ń fún ọ ní máìkì.
Nítorí tí kì í ṣe ọ̀tá ni ó gàn mí.
Isaiah 55. Ẹ gbọ́ èèyàn dáadáa. Ǹjẹ́ gbogbo ẹni tí ò gbẹ́ngbẹ́?
Ẹ wá síbi omi.
Ṣé tó wà bẹ́ẹ̀ nìyẹn? 55 verse 12, 13.
Nítorí ayọ̀ ni ẹ fi jáde.
Ẹ gbọ́, ẹ gbọ́ dáadáa, ẹ farabalẹ̀, ẹ máa don't cause confusion. A ti wà ní ẹ̀mí, a ní ṣàṣìṣe lónìí. Ọlọ́run ti fọwọ́ kàn wá, ọwọ́ èṣù nira ìlú ayé wa. Ogun kábàkábà kó wọlẹ̀, Jésù Olúwa wa. Ó yẹ sọ.
Nítorí ayọ̀ ni ẹ fi jáde. Àlàáfíà ni ẹ fi.
Ẹni tí ń ka Yorùbá yẹn kó kà dáadáa.
Nítorí
Ẹ lè gbọ́rọ̀ náà dáadáa. Nítorí pé
ayọ̀ ni ẹ fi jáde.
Ayọ̀ ni ẹ ó fi jáde bí tẹwà lónìí. Sọ̀rọ̀.
Àlàáfíà ni ẹ ó fi tọ́ yín. Ni ẹ ó fi tọ́ yín. Àlàáfíà ni ẹ ó fi tọ́ yín. Àwọn òkè ńlá àti àwọn òkè kéékèèké.
Ẹ jọ ẹ jọ Ẹ bàbá fẹ́ wàásù, ẹ má dáṣẹ́ ìlú, ẹ tó bá gbọ́ Yorùbá kó kà á.
Nítorí ayọ̀ ni ó fi.